Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Àìkú, ọjọ́ 10 oṣù kọkànlá ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni Di ìran rẹ mú ṣinṣin, apá kejì. Àkọ́sórí wa láàrin nínú ìwé Kólósè orí 3 ẹsẹ̀ 2. Ẹ máa lépa àwọn ohun tí ó wà lọ́run, ẹ má lépa àwọn ohun tí ó wà láyé. Kólósè orí 3 ẹsẹ̀ 2. Ẹ̀kọ́ kíkà wa láàrin nínú ìwé Mátíù orí 6, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 19 títí dé ẹsẹ̀ 22. Ẹ má ṣe to ìṣúra jọ fún ara yín lé ayé, níbi tí kòkòrò àti ìpáàrà ìbàjẹ́, àti níbi tí àwọn olè ìrunlẹ̀ tí wọ́n sì ń jalè. Ṣùgbọ́n ẹ to ìṣúra jọ fún ara yín lé ọ̀run, níbi tí kòkòrò àti ìpáàrà kò lè bàjẹ́, àti níbi tí àwọn olè kò lè runlẹ̀ kí wọ́n sì jalè. Nítorí níbi tí ìṣúra yín bá gbé wà, níbẹ̀ ni ọkàn yín yóò wà pẹ̀lú. Ẹsẹ̀ 22, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ojú ni fìtílà ara. Nítorí náà bí ojú rẹ bá mọ́, gbogbo ara rẹ ni yóò kún fún ìmọ́lẹ̀. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Lónìí, èmi yóò tẹ̀síwájú ẹ̀kọ́ tí mo bẹ̀rẹ̀ lánàá lórí ìran. Olùfẹ́, mo fẹ́ kí o mọ̀ pé ọjọ́ iwájú rẹ dá lórí ohun tí o bá rí lónìí. Tí o bá rí ọjọ́ iwájú tó jẹ́ ológo, o lè ní ìwé Jẹ́nẹ́sísì orí 13 ẹsẹ̀ 15 fi yé wa bẹ́ẹ̀. Nígbà tí a ra àgọ́ ìràpadà ní ìlú Texas lórílẹ̀‐èdè Amẹ́ríkà, Ọlọ́run sọ fún mi pé níwọ̀n bó ti lè rí, tìrẹ ni. Mo rìn bí mo ti ní agbára láti rìn ní ọjọ́ yẹn. Lónìí, ohun gbogbo tí mo rí ti di tiwa. Ìbá ṣe pé mo rìn síwájú díẹ̀ sí i, Ọlọ́run ti fi agbára púpọ̀ sí inú ohun tí o bá rí, tó bẹ́ẹ̀ gẹ́ tí ó lè wá sí ìmúṣẹ. Nítorí náà, o gbọ́dọ̀ ṣọ́ra púpọ̀ nípa àwọn àfojúsùn rẹ. Bíbélì sọ nínú ìwé Kólósè orí 3 ẹsẹ̀ 2 wípé ẹ máa lépa àwọn ohun tí ó wà lọ́run, ẹ má lépa àwọn ohun tí ó wà láyé. Ẹ gbọ́dọ̀ máa wo àwọn nǹkan tí ó wà lókè, kì í sì í ṣe àwọn nǹkan ti ayé. Pàápàá jùlọ nígbà tí àwọn nǹkan dídára bá wà ní àyíká rẹ, ìran rẹ gbọ́dọ̀ wà ní ìbámu pẹ̀lú àwọn nǹkan tí ó wà lókè. Èmi àti ìyàwó mi bẹ ọkùnrin ọlọ́rọ̀ kan wò, ó sì fi ilé kan tí ó ń kọ́ hàn wá. Ìyẹn ni ìgbà àkọ́kọ́ tí mo rí ohun ìwé kan tí a fi wúrà ṣe nínú ilé ìwé. Níbẹ̀, ìyàwó mi gbọ́ tí Ọlọ́run sọ pé, ọmọbìnrin ọ̀run lẹ́wà púpọ̀ sí i. Nínú ìwé Tímótíù kejì orí 4 ẹsẹ̀ 6 sí 8, Àpọ́sítélì Pọ́ọ̀lù ní ayọ̀ nípa adé òdodo tí a fi lélẹ̀ fún un. Nígbà tí àwọn ènìyàn mìíràn rí ikú, ó rí ìfijọba. Ìdí nìyí tí ó fi sọ nínú ìwé Kọ́ríńtì kejì orí 11 ẹsẹ̀ 22 títí dé ẹsẹ̀ 33 pé òun farada ìyà, ebi àti gbogbo onírúurú ìjìyà nítorí ohun tí òun ti rí.
Olùfẹ́, má ṣe fi ìdojúkọ rẹ ti àwọn ohun ìní ti ayé àti àwọn ipò. Tí gbogbo ohun tí o bá rí bá jẹ́ ohun tí yóò parun, gbogbo ohun tí ìwọ yóò gbà yóò jẹ́ ohun ìparun. Èyí ni ìdí tí Bíbélì fi sọ fún wa nínú ìwé Mátíù orí 6 ẹsẹ̀ 19 dé ẹsẹ̀ 20 pé a gbọ́dọ̀ fi àwọn ìṣúra wa sí ọ̀run níbi tí a kò ti lè pa wọ́n run. Ní ìdàkejì ẹ̀wẹ̀, bí ìwọ bá rí rékọjá àwọn ohun tí ó lè bàjẹ́, ìwọ yóò rí àti àwọn ohun tí ó lè bàjẹ́ àti àwọn ohun tí kò lè bàjẹ́ gbà. Èyí ni ohun tí Bíbélì wí nínú ìwé Mátíù orí 6 ẹsẹ̀ 33. Ṣùgbọ́n ẹ kọ́kọ́ máa wá ìjọba Ọlọ́run náà àti òdodo rẹ̀, gbogbo nǹkan wọ̀nyí ni a ó fi kún un fún yín. Ọ̀nà kan ṣoṣo sí ohun tí o lè dì ní ọjọ́ iwájú ni ohun tí o lè rí lónìí. Àwọn ohun tí o bá rí ni yóò ràn ọ́ lọ́wọ́ láti gbé gbogbo àwọn ìgbésẹ̀ pàtàkì láti mú àwọn ìran rẹ ṣẹ. Olùfẹ́, kò sí ohun tí ó dára ju gbígbé ojú rẹ sí ọ̀dọ̀ Ọlọ́run lọ, nítorí nígbà tí o bá ní Ọlọ́run, o ní ohun gbogbo mìíràn. Ọ̀rọ̀ àyẹ̀wò tí ó dá lé ẹ̀kọ́ yìí, yẹ̀ ẹ́ wò, kí ni ojú rẹ dojúkọ? Irú ìran wo ni ò ń rí? Ọlọ́run yóò ràn ọ́ lọ́wọ́ láti rí ìran ọ̀la tó ní ògo ní ayé yìí àti ní ayé tí ń bọ̀ ní orúkọ Jésù. Àmín. Orin nínú Kristi nìkan.
Kristi nìkan nírètí mi. Òun ni ìmọ́lẹ̀ agbára mi. Igun ilé yìí, àpáta yìí, wá síbẹ̀ nínú dátìjú. Ìfẹ́ gíga, ìmọ́lẹ̀ ọkàn, gbà tí bẹ̀rù ìdààmú pín, olùtùnú òun ni mo ní. Nínú ìfẹ́ Kristi mo dúró.
Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka Ìṣe àwọn Àpọ́stélì orí 1, orí 2 àti orí 3 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Agbára Kristi nínú mi ní láti bẹ̀rẹ̀ títí dópin.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ, o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.